Kàyééfì, Rẹ́fúrẹ́ǹdì Fada ó kú sórí alẹ́ rẹ̀ nílé ìtura. Títí dàsìkò yìí làwọn èèyàn sì ń sọ̀rọ̀ náà káàkiri àgbáyé, pàápàá ní ìlú Nairobi lórílẹ̀‐èdè Kenya tó ti ṣẹlẹ̀. Nígbà tí rẹ́fúrẹ́ǹdì ìjọ Kátólíìkì kan, ẹni ọ̀wọ̀ Joseph Kariuki Wanjiku, tó wà tó jẹ́ alákòóso ìjọ St Peter's Ruai ní ìlú Nairobi lórílẹ̀‐èdè Kenya, tó gbé ọ̀rẹ́bìnrin ìkọ̀kọ̀ ẹ̀ tí orúkọ ẹ̀ ń jẹ́ Ruth Ndoyi, ó mà gbé lọ sí ilé ìtura lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 8 oṣù keje ọdún tá a wà yìí. Àsìkò táwọn méjèèjì máa ń kóná fúnra wọn tá ń ṣeré lọ́kọ-láya ńlọrọ̀ máa yíwọ̀. Níṣẹ́ ni Rẹ́fúrẹ́ Fada tí òfin ìjọ Kátólíìkì ní ò gbọ́dọ̀ ní ọ̀rẹ́bìnrin débi pé kò gbọ́dọ̀ ní ìyàwó débi pé yóò ní ọ̀rẹ́bìnrin, ńṣe ló máa mí gulegule tí ò lè mí dáadáa mọ́ lórí Ruth ìyàwó ẹ̀, àyẹn àlè ẹ̀. Àsìkò tí eré ìbálòpọ̀ yìí tó yíwọ́ láàrin Rẹ́fúrẹ́nì Joseph àti Ruth ìyẹn Ruth máa fi gbé bọ́nù tó pariwo sí àwọn aláṣẹ òtẹ́ẹ̀lì náà pé kán wá gba òun. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa gbé Rẹ́fúrẹ́ Fada Joseph Kariuki ó di ilé ìwòsàn. Nígbà tí wọ́n yóò délé ìwòsàn, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé àwo ti lọ o, bàbá ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, ó ti ta tèrò ń pa, ìyẹn pé ó ti kú. Níṣẹ́ làwọn ọmọ ìjọ St Peter tí bàbá náà ń ṣàkóso ní ìlú Nairobi náà lanu sílẹ̀ tí wọn kò lè pàdé, tí wọ́n ń sọ wípé ṣèbí bàbá náà máa ń sọ wípé òun tẹ̀lé òfin ìjọ Kátólíìkì pé kò gbọdọ̀ ní ọ̀rẹ́bìnrin débi pé yóò níyàwó. Wọn ní báwo ló ṣe wá di pé odidi ẹni ọ̀wọ̀ Reverend Father ó lọ ń kú sórí obìnrin ní ilé ìtura débi wípé wọ́n ń gbé jáde ní òwò ọmọbì lọ sí ilé ìgbókùsí. Ní báyìí o, àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí, bẹ́ẹ̀ ni wọ́n ti mú Ruth Ndoyi, ìyún àlè Reverend Father Joseph Kariuki Wanjiku, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀.